Bàbá wa, kábíyèsí o, a kí yín o. Ẹ dákun, orúkọ yín kí gbogbo ayé ó mọ̀ nínú ìlú yìí bẹ́ẹ̀ ṣe jẹ́.
Orúkọ mi ni His Royal Highness Ọba Titus Suberu Ajibola, ọ̀kan nínú àwọn ọba ní Kwara State. Nípa ọ̀rọ̀ Sunday Igboho, a fẹ́ kí ọba Benin kó bá wa dá a sílẹ̀, kó má gbé fún Buhari. Èèyàn dáadáa ni. Ohun tó ń ṣe yìí, ó ti tó bí ọdún 3 tó ti fi lọ gbogbo àwa lọ́balọ́ba, kò sẹ́ni tó lòdì sí i. Kódà àwọn gómìnà gan ò lòdì sí i. Tó o fẹ́ gbà wálẹ̀ ni. Nítorí náà, ẹ bá wa dá a sílẹ̀ kí ẹ má gbé fún Buhari o, nítorí pé wọ́n ó jẹ́ níyà ni, a sì fẹ́ kàn jẹ́ níyà. Ọmọ wa ni. Ẹ dákun, a bẹ̀ yín lórúkọ Ọlọ́run alààyè, ẹ bá wa dá Sunday Igboho sílẹ̀ o. Ọmọ dáadáa ni, a fẹ́ kó jìyà. Ìyà ń jẹ wá, àwa yóò bá ìyà ń jẹ wá púpọ̀. Nítorí náà, a fẹ́ kẹ́ ẹ dá sílẹ̀ o, a fẹ́ kàn fìyà jẹ, torí pé ó fẹ́ gbà wá kúrò lẹ́yìn abẹ́ ẹrú ni. A ti ń ṣẹrú àwọn tòkè tipẹ́, tó ó sì fẹ́ gbà wá lẹ̀ ni. Nítorí náà, a bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ bá wa dá a sílẹ̀. Ọlọ́run yóò sì dá a sílẹ̀, yóò kò ní jẹ́ kó jìyà, a fẹ́ kó jìyà o.
Àmín o.
Nítorí náà, a bẹ̀ yín lórúkọ Ọlọ́run.
President.
A fi ẹ má ṣe ẹ má fún, ẹ má gbé fún president wa o, nítorí pé bá bá gbé fún, ìyà náà fi jẹ́, a sì fẹ́ kó jìyà. Torí náà, a fi orúkọ Ọlọ́run alààyè bẹ̀ yín, Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ o. Sunday Igboho ọmọ dáadáa ni, ó ń tú wa, ó fẹ́ tú wa lẹ̀ lábẹ́ ìsìnrú àwọn tòkè ní. Nítorí náà, ẹ dákun, ẹ bá wa dá a sílẹ̀.